Ká tún máa kíra wa kú ìsinmi òní, ká máa kíra wa kú ojúmọ́ aláyọ̀, ká sì máa kíra wa kú ìyálẹ̀ta, torí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bílẹ̀ ṣe mọ́ náà. Ẹ jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọ Odùduwà káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Yín olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò ṣe pẹ́yìn gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ àti àṣà wa bò ní ò ṣe ní parẹ́, bóun ni àjogúnbá àwọn bàbá wa bò ní ò ṣe ní wọ́ọ̀kùn, bóun ni àjèjì bóun ni ò ṣe ní wá máa kọ́ wa nítàn kó sì máa kọ́ wa ní àṣà wa. Mo dúpẹ́, mo mọ̀ ọ́n ní oore dáadáa, mo mọ̀ ọ́n ní oore bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn ọlọ́kan ọ̀jọ̀kan fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Mo mọ̀ ọ́n ní oore. Mo rò yí pé lánàá mo fi àwa náà tẹ̀tí lọ́pọ̀lọpọ̀ àwòrán tí a fi síta ní àná. Tá bá dẹ̀ wo orí ètò Awíkonko TV àtòrí péèjì Awíkonko, rò ti rí àwọn àwòrán àti àlàyé lórí pípàdé Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn àti Àkàndá Ọ̀rọ̀ Awíkonko ní àná. Gbogbo àwa tí wọ́n ti ń bá mi bọ̀ tipẹ́, wọ́n mọ̀ bí mo ṣe jẹ́ sí kábíyèsí Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbósù. Àwọn tó ti ń bá wa bọ̀ tipẹ́, wọ́n mọ̀ bí mo ṣe jẹ́ sí bàbá, pé ọmọ ni mo jẹ́ sí kábíyèsí Olówu Kúta, pé ṣàṣà ni tí kábíyèsí fẹ́ ṣe tí mi ò ní sí níbẹ̀, pé kábíyèsí ó fẹ́ ṣe nǹkan kan o, mi ò ní sí níbẹ̀. Kódà bó ku ọ̀la, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ló ń jẹ́ pé ó ku ọ̀la gan ni màá gbọ́ ní kábíyèsí ó fi flyer ṣọwọ́ sí mi, tó pé ojú ẹsẹ̀ màá dẹ̀ ti kí wọn, màá pè wọ́n. Ní bóyá oṣù bí oṣù kan, oṣù 2 sẹ́yìn, ètò kan wáyé, ẹ̀rí pa ti lọ ìkan tẹ́lẹ̀ kó tó di pé ìmíì wá, ètò míì wáyé, ìyìn láǹfààní àti lè lọ. Èyí tí mo lọ nígbà tí kábíyèsí fi àwọn èèyàn joyè tí wọ́n wá láti orílẹ̀-èdè adúláwọ̀ àtàwọn tó wá láti orílẹ̀-èdè aláwọ̀ funfun lárúbáwá tí wọ́n fi wọ́n joyè. Lárúbáwá ṣe ń kúnlẹ̀ tí àwọn èèyàn ń dọ̀bálẹ̀, tí kábíyèsí sì fi gbé àṣà wa ga. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ kì í yá àwọn èèyàn, kò síbi téèyàn ò ti lè joyè láyé. Ọ̀rọ̀ ẹ̀yà, ọ̀rọ̀ ẹ̀sìn ó yàtọ̀ sí ọ̀rọ̀ ayé, kì í yé àwọn èèyàn, torí pé bí ẹlòmíì ó jókòó lójú kan nu yàrá rẹ̀, yóò rò pé ibi tó ń jókòó sínú yàrá òun báyé ṣe rí nù. Lẹ́yìn ìgbà yẹn, ìmíì wáyé, ìyìn lè lọ. Kábíyèsí send sí mi ni mo post nígbà yẹn. Nígbà wá di ìjẹta lèmi tó mọ̀ pé ètò wáyé, torí wọ́n dá kábíyèsí lọ́lá, àmì ẹ̀yẹ ni wọ́n sì fi orúkọ wọn sí ara àwọn ọba tó wọ ìwé ìtàn ńlá Nàìjíríà. Kí mọ́tò wá lọ ìyún ni mo fi gbéra ní àná la ṣe lọ, torí àwọn ètò kan gan bẹ́ńlẹ̀ tó ṣe pé àná kò tiẹ̀ kí n lè travel. Lábàá àwọn ètò kèmí náà mo dẹ̀ promise wọn ní àná, ṣùgbọ́n ọba rán ni níṣẹ́ odò ọba kún ni. So, èmi ń lọ bẹ́ẹ̀mi ṣe máa ń lọ gẹ́gẹ́ bí ọmọ kábíyèsí Olówu Kúta, Ọba Oyèlúdé Adékúnlé Màkàmá Tẹ́gbósù. Mo lọ. Èmi ò mọ̀ yí pé bàbá tẹ̀ fún mi gan pé aago 10:30 ni ti dé.
Mo sì dúpẹ́ pé mo rò pé aago 10 gan ni mo dán, torí aago 11 ni ètò ó bẹ̀rẹ̀. Nígbà mo débẹ̀, mo kí kábíyèsí nǹkan kan. Mo sábà kọ́ pọ́rọ̀ tí kábíyèsí kọ́kọ́ jù sí mi ni pé, kí ni ìwọ àti Awíkókó jọ ń fà mí? À kábíyèsí, mi ò bá Awíkókó fa nǹkan kan, ìtàn lèmi ń sọ. Mo sì máa ń sọ̀tàn mi, ibi títàn bá kàn ni mo máa ń sọ̀tàn lé lórí. Mo sì ti bẹ̀rẹ̀ ìtàn mi kí kábíyèsí ó tó wọ ìpẹ̀bí gan ni. Ọgbà tí kábíyèsí ti jẹ, mo ti bẹ̀rẹ̀ ìtàn, torí tàn Iléṣà ló yẹ ká bẹ̀rẹ̀. Kan àbí kejì adádúró. Kódà bàbá mi kan ń bẹ, èèyàn ńlá ni wọ́n nílẹ̀ Ìjẹ̀ṣà, wọ́n kù lé, wọ́n kù níta. Wọ́n ti ṣe àdéhùn pé tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, torí ìtàn tó tí Iléṣà jẹ́ kápítà wọn nínú ìtàn tó pamọ́ gan ni, nǹkan àṣírí ó sì pọ̀ nínú ìtàn Ìjẹ̀ṣà. Ìwà fẹ́ torí pé mi ò tí ì wá parí ẹ̀mí ìbádébì ká rí pé ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn, bàbá wọ ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà jẹta Ògèdèǹgbé, mo lọ sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn la ti ń múra bó o la ṣe ṣe ìwádìí nípa ìtàn ilẹ̀ Ìjẹ̀ṣà pé à ń wàá lo ọ̀sẹ̀ kan ní o, ń lo ọ̀sẹ̀ 2 ní o, ń lo oṣù kan ní o, kọ́lọ̀ ó tó ní ọlọ́jọ́ dé. Ó dùn mí gan gbà torí bàbá Ògèdèǹgbé wọ́n kó èèyàn mọ́ra, wọ́n kó èèyàn mọ́ra. Bàbá sì ń sọ nípa ọba ńlá, ọba ńlá ilẹ̀ Ìjẹ̀ṣà ní Iléṣà kìí ṣe oyè tó kéré nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Ìjẹ̀ṣà, èèkàn ni. Torí pé ó rélura wọn, a rí wípé kábíyèsí Olúfọ́n Ifọ̀n Òròlú àwọn náà jẹ àti ìsọ̀tàn Olúfọ́n. Kábíyèsí ọba wa Sẹ́yìn Sẹ́yìn Orò ọmọ Ẹbẹdí àwọn náà jẹ àti ìsọ̀tàn Ìṣẹ́yìn. Láwọn ọba tó sì ṣe wípé pàápàá jùlọ bàbá wa Olúfọ́n, bàbá wa Sẹ́yìn, kí wọ́n tó gorí àpèrè gan ni wọ́n ti pè mí, wọ́n ti ń fọkàn bá wa bọ̀ tipẹ́. Tí mò ń dákọ̀ o, mo fi orúkọ bàbá mi Ọlọ́tà, mo fi sí fìlà fún yín, àwọn náà ti pè mí. Àti ìsọ ìtàn Ọ̀tà, bó lọ̀tà ṣe jẹ́ láàrin àwọn Àwórì, sáwórì lọ̀tà àbí wọ́n àpà wá di Àwórì, àti ìsọ. Ìtàn Ọ̀yọ́ kò sì sí nǹkan míì tí mo máa ń ṣe ni wípé ẹ rí i pé tí n bá sọ àwọn ìtàn kan lọ, màá máa sọ pé ọ̀nà bòmíì nu, ọ̀nà bòmíì nu. Yìí ti kọ́kọ́ já mọ́ ká ti láì díà, ká ti mọ díẹ̀ nípa rẹ̀. Ìgbà tá a bá wá fi sọ ìtàn kò wá ní jẹ́ pé yóò dojúrú, yóò ti yé wa nígbà bá ti sọ. Àwọn míì dẹ̀ ń bẹ tá a máa tún sọ, tá a máa tún sọ, táwọn tó bá jẹ́ kókó táwọn èèyàn bá lè gbọ́ lágbọ́yé. Fáwọn tó bá jẹ́ lẹ́kọ̀ọ́ àtòní mímọ̀, wọ́n ti mọ tí mò ń sọ. Ṣùgbọ́n ìtàn ti Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ̀ tá à ń sọ ó ti ń jáde ń bẹ̀ tipẹ́. Làá pọ̀ da eléyìí, ìwádìí ń bẹ lórí rẹ̀, ẹ̀já bẹ̀rẹ̀. Ẹ̀rí pa fẹ́ bẹ̀rẹ̀ ìtàn ogun Kírìjí tá a sọ pé yóò ná wa lówó gan, 20 to 30 million naira nìtàn ogun Kírìjí yóò ná wa, torí pé kì í ṣe pé a fẹ́ sọ̀tàn nìkan á lọ ọbẹ̀, àwọn documentary kan ó sì máa wáyé, àwọn ìfọ̀wéròwọ́rọ̀ pẹ̀lú àwọn kábíyèsí ó sì wáyé. Kò sí nǹkan míì tó máa tó unite wa padà jogun Kírìjí yẹn lọ. Èló fi ń dùn mí, ọwọ́ ẹ̀ yẹpẹrẹ tá a fi ń mú Ìmẹ̀sí ilé ní Kírìjí. A ṣe dáadáa, òǹkàlùkù ó ṣe tiwọn lọ́tọ̀. Ìlú yẹn tó káàmpù Kírìjí tó yẹ ká mójútó láàrin Ìbàdàn àti Ìmẹ̀sí ni. Àti adúpẹ́ àwọn bàbá wa nílẹ̀ Ìjẹ̀ṣà náà, àwa àjọ wà ní ìta sí lọ́dún tó lọ. Ṣùgbọ́n àtòrò àwọn èèyàn náà ni gbogbo stéètì tọ́rọ̀ kàn, gbogbo àwọn tọ́rọ̀ kàn àtàwọn ìjọba, àwọn ni wọ́n lè sódà rẹ̀. Ọ̀nà bòmíì lèyùn la fi wá wòye pé ká sọ̀tàn Ọ̀yọ́ Empire. A ti wá bẹ̀rẹ̀ ìtàn tí kábíyèsí fi wọ̀ pẹ̀bí. A rí i pé nínú àwẹ̀ Ramadan ó tẹ̀mí díẹ̀, ilé òjé ńlá àǹfààní àti lọ kí kábíyèsí ńgbà wọ́n wà ní ìpẹ̀bí.
Ọgbà tára mókun, mo fi lọ kí wọn ló kù ọjọ́ 2 3 ṣáájú ká tó ṣe ìwúyè nígbà wọn, torí pé bí wọ́n ṣe kéde ìjọ tí wọ́n kéde kábíyèsí, èmi láǹfààní, Ọlọ́run fún mi láǹfààní pé mo ní oríire nínú àwọn tó bá ikú bàbá yèyé sọ̀rọ̀, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé ni mo jẹ́. Tó pé ìtàn ọ̀rọ̀ ti wà ńlẹ̀, tá a bá dẹ̀ fẹ́ sọ ìtàn, àwọn èèyàn mọ̀ mí, a máa ń fi àwọn tó jẹ́ fans mi, á fi síta, á sọ lórí Facebook náà. Ẹni tó bá fẹ́ sponsor rẹ̀, voluntary ni. Ìní ẹ̀ẹ́dì bá a ṣe pariwo tó, ẹ bá ń bi àwọn èèyàn gan, àwa tá a jọ mọ Ọ̀yọ́ mélòó gan la dá sí ìtàn Ọ̀yọ́ Empire tá à ń sọ? Mo challenge ọ̀pọ̀lọpọ̀. So tá a bá fẹ́ sọ̀tàn àwọn akọni nìbàdàn, àwa tá a jọ mọ Ìbàdàn mélòó là ń dá sí i? Ọ̀rọ̀ nígbà fi mọ̀ yí pé kì í ṣe pé bóyá àwọn kan mi ò sí nínú àwọn kan táwọn kan ó gbowó fún ọyá máa sọ̀tàn báyìí. Dáńfó mo wà, olùwádìí ìjìnlẹ̀ tó jẹ́ aládàáni ni, tí mo dẹ̀ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe kéèyàn ó ṣiṣẹ́. Mi ò tí n bá fẹ́ sọ̀rọ̀ ìtàn mi, àwọn tó jẹ́ fans mi ni wọ́n máa ń sponsor program. Àwọn ni rẹpẹtẹ, àwọn ni tó pé ìgbà tá a máa ń dákọ̀ àwọn èèyàn nígbà tí di pé ọ̀rọ̀ ayé gbẹgẹ́ ló jẹ́ ká dákọ̀ àwọn èèyàn mọ́. Bóò ni màá ṣe gbàgbé irú àwọn Dọ̀tun Fámákinwá ní orílẹ̀-èdè India, Ìjẹ̀ṣà ni. Kò sí ìtàn kan àbí nǹkan tí mo fẹ́ ṣe, àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀, àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn fún wa ń fóònù, wọ́n fún wa ní tap. Bàbá mi tó tiẹ̀ máa ń fún mi ní àwọn iPhone, ọmọ Ọ̀yọ́ làwọn nínú àwọn tí òjòjú ó ti wà nù. Ìjẹ̀bú ń bẹ́nu àwọn èèyàn, Ìjẹ̀ṣà ń bẹ́ńbẹ́, Èkìtì ń bẹ́ńbẹ́, àìmọye àwọn èèyàn lọ rẹpẹtẹ. Torí pé tẹ̀ bá ń sọ, wọ́n bí mi nìbàdàn ni mo di gbogbo ọmọ ìlú. Ṣùgbọ́n ìyí táwa máa ń rò ní pé kí tọ́ ọmọ fẹ́fọ́ wa, ìtàn lè fẹ́fọ́ wa ní gbogbo ìgbà. Ìtàn máa sọ dúdùn, yóò máa sọ kíkorò. Ìwọ tó bá ṣe pé dúdùn wọn wá ń sọ fún ọ, tó bá ti dọ́dọ̀ Lájí Àbáàsì, bí tẹ̀sẹ̀ lílè mi ó ṣe sọ. Táwọn bá ń ṣe interview fáwọn èèyàn, wọ́n máa bi wọ́n pé, bàbá, ìjọ wo nínú yín dùn jù, ìjọ wo nínú yín bàjẹ́ jù? Wọ́n ṣe ń béèrè irú béèrè bẹ́ẹ̀. Bá a bá sì bímọ, á pè kan ní ibi. Wọ́n sọ pé tibi tire la wálé ayé, orí tó gbé wáyé ni orí mi re. Ibi ìní tó ṣe pé jọ́ta bá rí ibi ní wọlẹ̀. Léyìí tó túmọ̀ sí wípé ìtàn tá à ń sọ a fi ṣègbè. Sọ yìí, ó dùn mí gan. Ọmọ Ọ̀yọ́, àwa tá a jọyọ̀ àtàwa tá a já láriwo, mélòó la dá sí i? Mo sọ nígbà bàdé apá 13 sí 14 pé tá a bá fẹ́ kó dúró, ẹ jẹ́ ká sponsor program kó máa lọ. Àárín ẹ wò, ìta là ń lò láti ẹjọ́ yìí nígbà network ò dánú lé. Nínú àwọn èèyàn wa, olólùfẹ́ wa, wọ́n fún wa lówó Starlink pé ká rà ní last year. Engineer wa tó gbowó lọ, àṣé ọ̀ọ́dẹ́ ń gbà yẹn tó ń gbà mí síbi gbà mí sọ̀hún ni ló fà bá ti gbogbo àbá ti bọ́ lónú ìṣòro eléyìí. Starlink tí wọ́n ń tà níbi three bí 320 ló gbádé ńgbà tó dé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ́dún tó lọ, bíi four plus ní 440. Báyìí nísìn, 680, 700,000 ní wọ́n ń ta Starlink. Ìjọba a sì ń bẹ. Èmi ò wá mọ̀ tá a fẹ́ fi gbádùn ìlú. Àwọn kan ni wọ́n sì ń gbówó lé kínní in tí ò yẹ kó ju ọwọ́n jù, kò yẹ kó ju ₦20,000 sí ₦50,000 lọ. Ṣùgbọ́n nígbà tí ò sí ní Nàìjíríà, àwọn èèyàn bá wa dòwò pọ̀. Èmi ò mọ̀ bá a ṣe ń ṣèlú báyìí torí Ọlọ́run. Àwọn èèyàn bá wa dòwò pọ̀, wọn ò nílé iṣẹ́, wọ́n á ẹsẹ̀ máa ọ́dẹ̀ láti Amẹ́ríkà. Ṣé bí wọ́n ṣe ń ṣe nǹkan nu lórílẹ̀‐èdè torí ẹ̀ bá pé? DSTV nígbà táwọn ó dé, a rí wọn ń bí, àmọ́ ọ́fíìsì wọn, àmọ́ gbá wọn, àmàwo wọn. Èyí tí wọ́n ń ṣe náà sọ create job fún wa náà nu. Buhari ló sì ti sign nonsense agreement pẹ̀lú wọn kó tó lọ sẹ́yìn, ó create job fún wa nu lórílẹ̀‐èdè. Àmọ́ náà bòmíì nu.
Ká wá wo iye owó dátà tá à ń lò. Bàbá fẹ́ ṣe program báyìí, gbogbo router wa mẹ́tẹ̀ẹ̀ta, àkọ́kọ́ ní káàdì 100,000 lé lórí ká tó wá sọ àwọn fóònù tá à ń lò. A wà lórí TikTok, a wà lórí Facebook, a dẹ̀ tó nìkan tá a fi máa monitor lórí èèyàn. Àwa bẹ̀rẹ̀ tán àti wá ń sọ láì ṣe wípé a wò pé èmi èé sọ̀tàn lórí pé ọba kan ju ọba kan lọ. Títàn bá débi pé ẹnìkan làgbà, ìtàn ló mú wá. Títàn bá débi pé ẹnìkan lọ́mọ, ìtàn ló mú wá. Títàn bá débi pé ẹnìkan lọ̀rẹ́, ìtàn ló mú wá. Títàn bá débi pé ẹnìkan làbúrò, ìtàn ló mú wá. Tí ìtàn bá débi pé ẹnìkan lọ̀tá, ìtàn ló mú wá. Tá à ń sọ̀tàn lé lórí nù. Ṣùgbọ́n kèé ṣe òní, kèé ṣàná ni mo ti máa ń rí attack lórí ọ̀rọ̀ ìtàn. A rí gbà mo fẹ́ bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́, ẹnìkan send sí mi gbà náà, ìlú òyìnbó ló wà, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ Ifẹ̀ tó send fún mi, mo send wọn láwọn ò ràn, àwọn ò mọ̀ ń gbà náà, tó bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda lẹ́nu. A fẹ́ sọ̀tàn, kí ló kan ìtàn? A fẹ́ sọ ìtàn Ọ̀yọ́ nígbà fẹ́ jà láàfin pẹ̀lú pé mo bẹ mo ti mọ̀ pé sùnmọ̀ mi ń bọ̀, ṣùgbọ́n yẹn ò dá mi dúró. Ẹni tá a bá sọ̀tàn tó bá ní pé irọ́ nìtàn tá a sọ yìí, jáde sọ̀tàn. Tó bá sì ṣe pé kóòtù ló bá lọ, lọ pẹjọ́. Tó bá sì ṣe pé àṣàṣì lọ bá mọ̀ dáadáa tó dán ọ lójú sá. Àmọ́ káwọ́dì òkè tó pàyà àkókò ń jọ sí ọmọ tó bí ti tó bí sọ. Iṣẹ́ yìí ò wù mí, àmọ́ iṣẹ́ tọ́lọ́run rán mi ni. I always say it, èmi gan ò mọ̀ pé màá di òpìtàn débi pé màá bá débi ààrẹ òpìtàn. Mi ò kákún á pé mo kákún ni ìbá tí ṣẹ̀ṣẹ̀ bá ti múra sí kinní láti ilẹ̀ tí mo kọ́ fi àkókò ṣòfò. Tó bá di inú oṣù keje ni ó pé ọdún 15 tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá lórí agbágbé Facebook. Àmọ́ gbogbo ìgbà tá a ti ṣiṣẹ́ ìwádìí bọ̀ láti bí year 2000, ọdún 25 sẹ́yìn. Torí gbà wá náà kọ́kọ́ bẹ̀rẹ̀, àlọ́ là ń gbọ́, àlọ́ là ń rí. Nígbà yàrá wa bẹ̀rẹ̀ sí ní yọ àlọ́ kù lára àtàn tó dúró. Mo wá dé Kúta lánàá. Nígbà mo dé Kúta, mo ti wà ń bẹ̀ nínú ọba tó sì máa ń pa àwọn oníròyìn lé, tó máa ń pọ́n ọ̀dọ́ lé, tó sì nífẹ̀ẹ́ àwọn èèyàn púpọ̀. Ẹni tí Olówu Kúta, ọba Òyelùdé Màkàmà bá nífẹ̀ẹ́, ẹ mọ̀ pé bàbá yìí nífẹ̀ẹ́ mi. Yóò fi ìfẹ́ bọ́ọ̀lù, yóò fọ̀rọ̀ ẹnu ìmọ̀ràn gidi bọ́ọ̀lù, yóò fowó ẹ̀ bọ́ọ̀lù. Nínú ọba tí ń náwó tẹ̀rín tọ̀yàyà ní Màkàmà wà, Olówu Kúta, tó sì ń wá lọ síwájú ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó sì jọ lógún ju nǹkan míì lọ. Nínú ọba tó sì mọ̀ pé bàbá là ń ṣe nǹkan ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, àwọn ẹ̀yà míì àgbọ́dọ̀ torí ẹ̀ mọ́ bá wọn jà, àgbọ́dọ̀ mú wọn lọ́tà níwọ̀n ìgbà tí wọn bá bá wa jà. Torí wípé ní Nàìjíríà tá a jọ wà lónìí, àjọ máa wá ràn lọ́wọ́ ara wa. Tó o bá dọ́fíìsì bíi tí Yorùbá bá ń bẹ ń bẹ, o lè débì kó bá Yíbò, o lè débì kó bá Gbìrà, o lè débì kó bá Fúlàní, o lè débì kó bá Haúsá, o sì lè débì mi kó bá Yorùbá. Bí ṣe ń wọnú ara wọn nù. Ojú kan wọ́n pè wọ́n wọnú ara wọn náà ni. Àwa dé, a ti wà nínú ààfin. Ibẹ̀ lèmi wà, èmi rí Awíkonko bó ṣe wọlé. Kábíyèsí ò sì sọ, èmi ti wà ń bẹ̀ tipẹ́. Kábíyèsí ò sì sọ fẹ́mi pé Awíkonko ń bọ̀, ju pé kí làjọ ń fà lọ tí mo ní èmi ò bá Awíkonko jà, ìtàn ni mò ń sọ. Báwíkonko sì wọlé, kábíyèsí ti wà nínú kulu lọ́hùn, wọ́n fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Fúnra bàbá kábíyèsí Olówu Kúta èdè wọn jáde lájìdá tí wọ́n pè mí láti máa bọ̀ núlé, máa bọ̀ núlé.
Mo wọnú ilé, mo ní mo pe ojú tó lé, mo àpàjáde wá pe ojú tó lé kóun náà mú kíní ká wá set ní. Bàbá ní Lájì Awíkóńkó ni Awíkóńkó Lájì ní mi ì fẹ́ jà láàrin yín, àṣẹ lọ bá ń pa, kì í sọ̀rọ̀ ẹjọ́. Sẹ̀mọ̀ nígbà tí bàbá tiẹ̀ ti bí èmi tẹ́lẹ̀ ìgbà àmúna èmi àtàwíkóńkó ìjà àmúna àríra rí. Ẹ̀ẹ̀kan tí màá rí Awíkóńkó, òun ò sì rí mi jọ yẹn. Èmi láǹfààní láti ọkọ rí lẹ́ẹ̀kan rí ìníjọ́ tá à ń ṣe ìwúyè kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Èmi gòkè lọ sórí stage, mo lọ kí bàbá mi. Bàbá ni Alhaji Gbóyèga Lawal jẹ́ fún mi. Ìyẹ̀rú ọ̀kín ọmọ yẹn burú apájá àlọ́ àṣejù bàbá ojo ọmọ ọ̀bẹ mi ò mú òjé ń bu oníṣu jẹ. Mo sí fìlà fágbà sọ̀rọ̀sọ̀rọ̀. Èmi kàn gòkè, ability ò tí ì sí fún mi ńgbà yẹn torí mo ẹ̀sẹ̀ ń recover ni, mi ò lè dúró tí wọ́n lórí stage. Bí mo ṣe bọ́ọ̀lẹ̀ ibi ẹ̀gbẹ́ stage tí mo dúró sí pé kí n ṣe díẹ̀ kí n tó lọ wábì kan jókòó sí, ìní mo rí Awíkókó ní ọjọ́ náà. Gbóhùn ìròpó òun rí mi, ṣùgbọ́n pákájọ wájọ pàdé ní ojúkojú iná ní àná o. Adẹ̀ríra àwàdà la ṣe àdìmọ́ra wa gẹ́gẹ́ bí ẹmọ. Mo máa ń sọ yí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tá a bá tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ orí afẹ́fẹ́ orí afẹ́fẹ́ ní bá lọ. Inú mi dùn, òun rí mind mi, èmi náà dẹ̀ rí mind ẹ̀, because kìnìún kan ń bẹ fún èmi. Bí èèyàn bá ń rẹ́rìn-ín tí sì ṣe pé oró ń bẹ́nu rẹ̀, Ọlọ́run máa ń fèmí mímọ̀. Mi ò ní kọ́lọ́fì kankan sí lánàá o, mi ò ní kọ́lọ́fì kankan sí, torí wípé a níjà. Tí n bá sọ̀tàn, tí èèyàn bá mọ̀ pé ìtàn tí mo sọ ó wrong, kò sábúrú mi pé kó takò mí. Tọ́ èèyàn bá takò mí lórí ẹ̀, kìí ṣe kémi náà wá bù, kò sábúrú mi pé rárá, ẹ̀ríre ẹ̀ríre ẹ̀ríre, bó ṣe rí bó ṣe rí bó ṣe rí rè tèmi nu. Torí n tí mo gbé lọ́wọ́ ìtàn ni lógidì, tí èyí ṣe wípé bóyá à ń bu omi ìlà, ìtàn ni lógidì la fi kíra wa adẹ̀jọ́ṣe. Nígbà tó tún di pé a ya fọ́tò gba àwọn oníròyìn tá a wà ń bẹ̀, Aláròyé wá, àwọn èèyàn wá láti iléeṣẹ́ tẹlifíṣàn àti rédíò ìpínlẹ̀ Ọ̀ṣun, OSBC. Bàbá tó ní kémi àtàwíkóńkó tó tún fọ́tò yà pẹ̀lú àwọn kọba lè yá àwọn aráalé, torí pẹ́lòmíì lójú àwọn ẹlòmíì, Awíkóńkó ó ti bá Lájí Àbáàsì ya fọ́tò, lójú àwọn míì Lájí Àbáàsì ó ti bá Awíkóńkó ya fọ́tò. Ní ìgbà tí Ọọ̀ni àtàláàfin jọ pàdé, ìkúùkù wọn yọ síra wọn, ìbẹ́nu tá à ń sọ ni wọ́n kíra wọn, kò yẹ bí wọ́n ṣe wọ́n ṣàkíra wọn. Ní tí wọ́n pa wọ́n pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí tẹ́lòmíì múra kankan lé lórí, àwọn bàbá wa tọ́lọ̀ ń kẹ́, àwọn ọmọ Ifẹ̀ àtàwọn ọmọ Ọ̀yọ́ mi tẹ́ bá wà níbì kan, wọ́n kàn máa sí wáìnì ni wọ́n máa sọ, wọ́n kàn máa fi yín mu wáìnì, ẹ̀yin ó sì fẹ́ para yín. Nonsense. Àkíra wa, àjọyà fọ́tò, kódà ojú tó lé mi tó bá Awíkóńkó ya fọ́tò. Nígbà tá àìsọ lódì láàrin ara wa, wèrè èèyàn ni ó sì sọ pé kí lọ jẹ́ ẹ̀ àbí kí ni lágbájá ó ṣe fún mi, oore pọ̀, àǹfààní pọ̀. Ṣùgbọ́n tíjà bá dé, ká ṣọ́ra. Ilé mọ́ fi ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, torí pé tí ọgbẹ́ èèyàn ẹ̀rì, mo máa ń sọ pé èèyàn má bá mi bú èébú, torí pé kí ni èébú èso lára, kí wọ́n ní kí ló wá sọ lára ẹni tí ń lọ, èébú ni kìí so. Ó sì lè bà àyàn lórúkọ jẹ́, ó lè bà àyàn níwà jẹ́. Èmi nu. Ṣùgbọ́n tíjà bá ń ṣẹlẹ̀, àbọ̀rọ̀ bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ṣọ́ra. Àtàwọn tá a dá sọ̀rọ̀ ni, àtàwọn tá a gbára ta ni, àtàwọn tá a sọ̀rọ̀ ni, torí ẹyin lòun tó bá bọ́lẹ̀ kì í ṣe kó tí mo máa fi ṣe sùúrù nu.
Ṣùgbọ́n téèyàn bá challenge mi lórí ìtàn pé ìtàn Lájí Abbas, ìtàn tó sọ ohun ò rí bẹ́ẹ̀ mọ̀, máa jáde yín sì mẹ́rin wá, yín mẹ́rin wá, yín mẹ́rin wá. Ah, Ọlọ́run fún mi ń tàn mọ̀, mo mọ tọ́lọ́ ní ìmọ̀, èmi kọ́, Ọlọ́run ọba ni. Ẹni gbà tọ́rọ̀ ń le kankan kankan kan, mo ní à ìǹtẹ́ ẹ fẹ́ gbọ́ lẹ́nu mi, ìǹtẹ́ ẹ fẹ́ gbọ́ náà ní ìní sọ, torí yìí pé tí Wàsíù Àyìndé bá ń sọ̀rọ̀ fújì, tí Kébé ń Kwara Kollington Àyìnlá bá ń sọ̀rọ̀ fújì, tá a wàá gbọ́n táwọn méjèèjì bá sọ. Barrister ò sí láyé mọ́, ó ti lọ. A wàá lọ kí ni Barrister sọ́sọ́ kọ́ lónìí ní àbó sọ̀rọ̀ àbẹ́ ti ṣe interview kan fún lórí ọ̀rọ̀ ìlà fi wò pé sọ sójójúlówó, torí pé Barrister lọ́lọ́run fi fújì ràn ẹ̀. Lágbájá kan ti ń kọ fújì wọn, gbogbo wa la mọ̀ yìí pé wéré sákárà, ẹni tó kọ́kọ́ lè mà wo ní fújì, Dr. Sikiru Ayinde Barrister ni. Àwọn èèyàn ti ń sọ ìtàn lóríṣiríṣi lóríṣiríṣi lórí rédíò, kò táìtù oríṣiríṣi bẹ, ṣùgbọ́n ìtàn Yorùbá, èmi lọ́lọ́run fún ìtàn Yorùbá, creator, originator ìtàn Yorùbá, Ààrẹ Lájí Abbas ni. Àláwọn èèyàn tí ì máa sọ̀tàn, wọ́n ti ń sọ, ṣùgbọ́n tí ó mú táìtù yẹn wá tó dẹ̀ sọ pé tí mo fẹ́ sọ kìí ṣe pé mo fẹ́ máa sọ̀rọ̀ jẹ́ ìtàn ká wọnú rẹ̀, ká wú tegbò tí tegbò. Mo wá gbé láti ibi tẹ́nìkan ò tí ì gbé rí, mo sì wá nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìsọ nínú àwọn pòfẹ́sọ̀ tó ń kọ̀wé o, mo sì wá ń gbé lọ ibi tẹ́nìkan ò gbé lọ rí nínú àwọn tó ń sọ ìtàn tán. History narrator làwa, àfisẹ́ ìwádìí kún, èmi ń narrate ni. Ìtàn ni mò ń sọ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kábíyèsí Olówù Kúta, Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Màkàmá. Mo dúpẹ́ gidi gan ni, torí wípé èèwọ̀ èèyàn gbọ́dọ̀ kọ̀rọ̀ sọ́ba lẹ́nu bìlìtà sí pé kò síjà, kò síjà. Kìí tiẹ̀ tó wá ṣerú àkókò tílẹ̀ Yorùbá wà yìí, tí ì bá ṣe gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n sáàyàn ládàá lọ́wọ́ tó lágbára, ẹ rí i pé Alhaji Oríyọmí Hamzat, àwọn ni wọ́n gbé ètò yìí. Ọwọ́ tí wọ́n gbé, mo sọ lọ́sẹ̀ tó lọ, bàbá mi ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Timothy Bámidélé, àwọn ni wọ́n fi ṣọwọ́ sí mi nínú àwọn àgbà tó gbọ́ Yorùbá yẹn. Ọmọ sí o, orílẹ̀-èdè wa ẹ̀kọ́ lọ́hún ó tún wá ṣe. Irú àwọn bàbá tó yẹ kí ìjọba, káwọn gómìnà wo ti pè wá lérè pé kílẹ̀ tó ń ṣe, ẹ wá máa lẹ́tọ̀ àwọn èèyàn ní yunifásitì, nílé ìwé, kí wọ́n máa ṣe program fún àwọn bàbá ìgbọ́ Yorùbá. Bàbá Timothy Bámidélé, Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun ni bàbá, níbi tí wọ́n ti ń jẹ kàtí wọ́n mú kọ́ yẹn gan le. Àwọn wá send ẹ̀ sí mi, wọn ò sọ pọ́rọ̀ Ìbàdàn ní pé kọ̀ọ̀kà wọn. Nígbà mo pe Alhaji Oríyọmí Hamzat, ṣe mọ̀ pé China sí Nàìjíríà, wọ́n wà ní China, different hours wa ó pọ̀. Mo wá fi first message lẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ sí rí, a ti wà lórí ètò tí wọ́n fi pè mí bí náà lájókòó sí, tí wọ́n dẹ̀ tó fi ṣàlàyé fáwọn ọmọ Nàìjíríà. Abẹ́kòsí tó ń ṣe ilẹ̀ ń gbà yẹn ni Awíkonko náà ó gbèrú ètò yẹn, tèmi gbé, tí wọ́n gbé, tí wọ́n gbé, tí gbogbo àjọ ń pariwo. Bákan náà, bàbá Soko tí ti pè mí rí, pèpè wà l'Amẹ́ríkà báyìí. Ọ̀rọ̀ mo ní kò sọ̀rọ̀ ńbẹ̀, mi ì bá Awíkonko jà. Nígbà tí ọba síjà, nígbà ìjà bá wà láàlá fẹ́ parí ọ̀rọ̀, Awíkonko ń sọ tiẹ̀ bó ṣe yé ó ní. Torí bàbá Soko tí pè mí gbà yẹn pé àwọn fẹ́ ká jókòó àwa márùn kan, mo ní la mi ní jókòó kankan jókòó. Sẹ̀wọ̀n nígbà tí àwọn yẹn náà bá wá rí pé àwọn tí mò ń sọ làwọn mọ̀ tó ń bára wọn ya fọ́tò yìí, so kó bá lè yé bàbá Sokoti náà wípé èmi ọmọ Awíkonko ọmọ kábíyèsí ní ọmọ tí wọ́n fẹ́ ṣe bàbá bí bàbá dáadáa ṣe ń hùwà nu.
Ẹni mo fi sọ bí Ọ̀ọ̀nìrìṣà ṣe ń jáde ló jẹ́ nsọ̀tàn bọ́ Ọ̀ọ̀nìrìṣà ṣe ń jáde. Bàbá rẹ̀, bàbá àlùbáríkà wo ni ó rí ọmọ ẹ̀ méjì tí wọ́n ń jà àbí wọ́n ń tàkùrọ̀ sọ tí ò ní fẹ́ dá sí i? Torí pé la fi máa ń rọ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá jó lórí àtàwa tá a jọba, èyí tá a gbé lọ́wọ́ ẹja mójútó, torí òní kọ́, torí ọ̀la ni. Bí ó ṣe rí nù la fi lọ sí Kúta lánàá, la fi jọ pàdé. Kò sógun, kò síjà. Ìyẹn ò dí ẹ rí i pé ìtàn tí Awíkókó sọ lánàá, kí ló fa ìṣubú Ọ̀yọ́ Empire, mo wò lóru, torí ńgbà gbogbo ọ̀rọ̀ tiẹ̀ ti bẹ̀rẹ̀, mi ò wo ètò Awíkóńkó, torí pé kí ló dẹ̀ fà á tí n bá ń wo ètò nínú ẹ̀dá tọ́lọ́ ń fún tédè dá lẹ́nu ẹ̀ l'Awíkóńkó wà, àbí téèyàn bá pẹ̀gàn ni ó pẹ̀gàn, yóò bá dá lẹ́nu èdè pípé. Ọ̀tọ̀ ni mo lè sọ̀rọ̀, ọ̀tọ̀ ni mo lè pèdè o. Lájí Àbáàsì ń sọ̀rọ̀ ni, ń sọ̀tàn ni, èmi ọ̀rọ̀ rọ̀ mí lọ́rùn, ṣùgbọ́n Awíkóńkó lè pèdè. Ìní ń jẹ́ pé ní olórin ẹlòmíì lè kọrin, ẹlòmíì ò lè pèdè. Barrister lè kọrin, ó lè pèdè. Ẹlòmíì wá ń bẹ tó lè pèdè tí ò lè sọ̀rọ̀, tọrọ ọ̀rọ̀ lọ́rùn. Ìtọ́rọ̀ èmi Lájí Àbáàsì lọ́rùn, mo lè jókòó báyìí wákàtí 3 láì ní wòwe, yìí máa sọ ìtàn, yìí sì máa sọ̀rọ̀ lọ. Ẹ̀bùn ni. Èmi á máa wètò Awíkóńkó, ṣùgbọ́n gbọ̀rọ̀ ti ṣẹlẹ̀, mi ò wò ó. Kí ni o sì jẹ́ ń wo kọ́mọ́ àbí mo wá gbọ́ nǹkan kan t'Awíkóńkó sọ tó fi ta ọfà bá mi, èyí wá ni màá wá fẹ́ fèsì lé lórí. Mo sì máa Awíkóńkó, Awíkóńkó mo mọ̀ dáadáa. Ẹ nígbà tọ́rọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, tọ́píìkì méjì ló ṣe fún mi nígbà tí ìdálò ọgbájúmọ́ náà ibi tó pilẹ̀ fẹ́ lọ ní tààràtààrà. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ìlòun lòun. Èmi náà wá ní pé mo wá lo láìpo pé Awíkóńkó Ìbàdàn ló ní láìpo, Ọ̀yọ́ Mèsì. Èmi náà mo wá gbé yípo, mo jù ú lẹ̀. Nígbà mo jù ú lẹ̀, mo wá gbé yípo, mo jù ú lẹ̀, mo kọjú ọ̀nà òun náà gbẹ́júmọ́ náà rẹ̀, ọ̀nà ibi tí sì ń lọ. Mo fi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Màkàmá, á pàdé lókè ni. Tí ọmọ pé mi ìtàn Ọ̀yọ́ Empire ọ̀yẹ́ ẹsẹ̀ débi Aláàfin Òjìgí ni. Mo bẹ́ẹ̀ má bínú, mo fẹ́ wo TikTok. Kí ló dé? Ṣé nẹ́tíwọ̀kì TikTok mi ni? Nẹ́tíwọ̀kì, ṣé nẹ́tíwọ̀kì yẹn ni kíní yẹn ń lọ ń bọ̀ bákan lórí TikTok? Ẹ má bínú, ẹ foríjì mi o. Pé a pàdé torí ń gba ibi ìtàn bá ti débi tí ìtàn ti ń bọ̀. Ntí òjé mi ò wo ètò onú ń gbà yẹn, àmọ́ mo wá wo tànà, máa rí i pé lórí kí ló fa ìṣubú Ọ̀yọ́ Empire. Tabadẹ̀ wo Awíkóńkó náà mẹ́nu bà ọ̀rọ̀ ogun Ọ̀tẹ̀fọ̀n, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ká máa sọ ìtàn lórí pé tí ìjà bá ń dé láàrin àwọn ọba àbí láàrin ìlú méjì, àtàwọn aláàlọ́ àtàwọn àdàlọ́ pọ̀ mọ́tàn, ọ̀yà ìwí báyìí bẹ́lẹ̀ ṣe rí nì. Ṣùgbọ́n bá wá jó ńlá káyè yóò jókòó ẹja ohun tí ń jójú lówó. Ẹ rí i pé ńgbà wọ́n tiẹ̀ sọ pé kò sí tí ń jọ̀yọ̀ empire, kéèyàn ó ní kò sí tí ń jọ̀yọ̀ empire tí gbogbo ìtàn, kò sí professor of history, kò sí yunifásitì kan láyé, kì í ṣe ní Nàìjíríà, ní gbogbo ayé tí wọ́n mọ̀ pé nǹkan kan bẹ tá ń pè lọ́yọ̀ empire, tí máàpù ẹ̀ sì tún bẹ. Ṣé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ó ti wá sọ ìtàn tí ń wà á ní pé èyí ò mà wá jókòó tì. Ìtàn tí mò ń sọ international ni, àfi gbéraga. Ọlọ́run ló mọ àwọn bíi fásitì tí orúkọ wa ti wọ̀. Ẹ rí i pé ní University of America ní California, a wà lára àwọn tí wọ́n mú orúkọ wa Mo post ẹ̀ ní ọdún tó lọ nígbà wọ́n ń sọ ipa tí social media, ìtàkùn ayélujára tó ń kó nínú ìdàgbàsókè àti àwọn tó ń lò dáadáa. Wọ́n mú mi ní Nàìjíríà, èmi yìí ni wọ́n mú ní Nàìjíríà tí wọ́n fi sọ ìtàn tí mò ń sọ. Wọ́n sì cite ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí mo fi sọ ta ló lórí ogun ilẹ̀ Yorùbá, ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, bí mo ṣe ṣàlàyé ẹ̀ táwọn ẹgbẹ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn ní gbogbo ohun tá à ń sọ yìí, àwọn ìpìlẹ̀ tí ní lọ́wọ́ tẹ́lẹ̀. Wọ́n rí pé ohun tá à ń sọ bó ṣe rí nu, pé à ní tí Lájí Àbáàsì ń sọ yìí bó ṣe rí ni, kò jẹ́ kó bá wọn lójijì. Bọ́ bá ń bá wa gan tá à ń sọ lójijì. Ẹ̀ẹ́dẹ̀rí ńgbà wọn ò fún mi lámì ẹ̀yẹ àgbáyé, bó ṣe bá mi lójijì náà nìyẹn. Nígbà tí kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn jẹ́ táwọn ó pè mí ọba, bó ṣe bá mi lójijì náà nù, torí wọ́n ti máa ń pè mí à wá joyè, wá joyè, pàápàá jùlọ Mọ́gàjà Arúlógún, ẹ foríjì mí, Gbọ̀ǹkà Olúbàdàn Arúlógún, bàbá bàbá bàbá, ẹ foríjì mí, lóyè ilẹ̀ Ìbàdàn bàbá. Àwọn ni wọ́n kọ́ pè mí, àwọn fẹ́ mọ́ ọ lọ sáàfin, ẹ wá lọ joyè. Mo ní bàbá ìwà àwọn àgbàlagbà ń bẹ, jẹ́ wọ́n máa joyè. Àmọ́ ńjọ́ tọ́rọ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lómi pè mí gbà, ariwo ti ń pọ̀jù páwọn èèyàn ń pè pé a mo ní àwọn balẹ̀, mo lè mi ò joyè. Wọ́n wá lọ mú ìtàn Ilésanmí dùn joyè tí mo fi sọ̀tà akọni ilé èpo. Mo sì bẹ́ẹ̀ mi mo sọ pé àìjoyè ilé èpo ló kó bá pé tẹ́ bá foyè ilé bàbá rẹ lọ gbà á, tẹ́ bá foyè ìlú lọ gbà á. Ìwọ tó wá sọ à, mo ní ẹ̀hẹ́n, wọ́n mú mi bí ọ̀rọ̀ mi tí mo fi wá gbàǹgbà náà tí mo fi wá joyè Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn. Kí àwọn ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn wá tó lù ló ń tẹ̀ pé tó àfọwọ́sí o, ìwọ làárẹ̀ òpìtàn ilẹ̀ Yorùbá, pé tálàáfin bá ti jẹ ààbọ̀ ọ̀dọ́yọ̀, ó di Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀. Gbàwá àti ẹ̀ńdọ́sẹ̀ àwa làwọn bàbá wa jagun láti dóòlà ilẹ̀ Yorùbá. Ìtàn ni mò ń sọ. Kí bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ Àtàndá ó tó wàjà, mo ti ń sọ ìtàn. Kí bàbá wa Síjúadé kí wọ́n tó wàjà, mo ti ń sọ ìtàn. Nígbà bàbá wa Ògúnwùsì jẹ Ọ̀jájá, mò ń sọ ìtàn. Kí bàbá wa Ọ̀wọ́adé kí wọ́n tó jẹ, mo ti ń sọ ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá tó ṣe pé tí wọ́n bá ń jẹ, kí wọ́n tó gorí àpèrè, wọ́n á ti pè mí. Àwọn míì ń bẹ lórí àpèrè. Kódà mo rí àwọn ayaba tó ṣe pé àwọn gangan wọ́n pè mí pé àwọn ò fẹ́ kí n wá yọjú sí kábíyèsí. Irú ẹ̀ ṣẹlẹ̀ nígbà mo fi lọ sí Òkè Ìmẹ̀sí lọ́dọ̀ bàbá mi Ọwá Oyè Òkè Ìmẹ̀sí. Mo sì fìlà forí adé o. Ẹ wá wo ọdún tí mo ti parí ìwádìí nípa ìtàn Òkè Ìmẹ̀sí àti ìtàn ìlú Èsìẹ́, ṣé mo ti gbé jáde? Torí pé ìtàn Òkè Ìmẹ̀sí mo ti parí ìtàn Òkè Ìmẹ̀sí ń bẹ, Ìmẹ̀sí ilé ń bẹ. Béèyàn ọba sì sọ tí ó yanjú, yóò lọ kó láti Ìmẹ̀sí ilé. Bọ́ ọba sì kó tàn Ìmẹ̀sí ilé náà tí ó yanjú, ó padà sí Iléṣà. Tá à ń sọ fún wa ń pa ọ̀rọ̀ ọ̀tàn náà. Èmi mi èé báyàn jàjà díjú, pàápàá téèyàn bá sọ̀rọ̀ àpọ̀ online ni gbàgbé àríra wa rí kí la ṣẹ̀pá wà nílẹ̀ nídòó. Ibòmíì ń bẹ, obìnrin gbígbà láàrin ara wọn. Ilẹ̀ làwa ní ìdò, Ọlọ́run fún wa ńlẹ̀ gan-an. Àgbálẹ̀ ara wa, àgbálẹ̀ ara wa, àpọ̀mọ́ ara wa, àgbáyé ara wa, àjọ da òwò pọ̀ pé ká má má déhùn sẹ́ sòkí láwàá máa bára wa jà sí. Tèmi nìyẹn. Ẹni ń gba ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tó pọ̀ rẹpẹtẹ ń gbà yẹn kó tó di pé bó ṣe lọ.
Oyè Ààrẹ Òpìtàn kì í ṣoyè kékeré ńlẹ̀ Yorùbá, toróyè kọ̀ọ̀kan ló níṣẹ́ tí wọ́n ń ṣe. Bí èèyàn sọ ìtàn lónìí, àfẹn tí wọ́n bá sọ pé tí wọ́n bá fẹ́ fi ẹ̀gàn kún ni pé ìtàn wo Lájí Àbáàsì ń sọ, irọ́ lọ pa. Àlísẹ́ gbogbo àwọn tó ń ta kò mí, 99% ìtàn mi náà lẹ́ ń repeat. I always say that. Nígbà àwọn kan sọ, ah, ó fẹ́ mọ búfẹ̀ ni, inú mi dùn àwọn tó jágbà tẹ́ bá mi sọ̀rọ̀ pé ta ló promote ìtàn Ifẹ̀ tó bí Lájí Àbáàsì ṣe promote ẹ̀. Ẹ̀wùjọ́ ta ti ń promote Ifẹ̀ bọ̀, afẹ́ sọ̀tọ̀ yọ empire náà, Ifẹ̀ náà la kọ́kọ́ ti bẹ̀rẹ̀ o. Episode bíi 3 sí 4 mo fi ròyìn Ifẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ó bá ní lórin jẹ́ kò ní í gbébó lórin ṣe dáa. Ta ló já mọ̀ pé Ilé Ifẹ̀ ti wà more than 11,000 years? Ta ló já mọ̀ nípa ghost DNA or no DNA? Ta ló já mọ̀ nípa Herodotus tó ti kọ̀wé nípa Ilé Ifẹ̀? Ṣùgbọ́n gbà ní pé ẹ má já búrẹ́dì lé wa lọ́wọ́, kò sákàrà ńlẹ̀ tá a fi búrẹ́dì yín jẹ. Odùduwà ọ̀tẹ̀ wọn rọ̀ bíbí wọn bí Ilé Ifẹ̀. Ẹlòmíì ọba gbaná orí lọ sílé Ọ̀rànfẹ̀, wọ́n mọ̀ sọ fún pé ọ̀rà ló bí Odùduwà kọ̀tẹ́ bàbá yín tó tẹ̀wọ̀ rọ̀ nu iná ló ọ̀rà àbí dọ́là ọ̀sà. Àwọn ọmọ Ọ̀rànfẹ̀ ń kọrin o. Ṣé ńgbà táwọn ọmọ Odùduwà wàá bínú, ṣé wọ́n lọ́wọ́ á máa bínú lórí ntọ́ ọmọ? Ẹni màá láwọn ẹ̀ka sì ń pariwo Ọ̀yọ́ tá a wà, Ọ̀yọ́ keje, kò ní sọ Ọ̀yọ́ keje, àlọ́ lè kò tó méje, kò tó méje, torí ibi tí wọ́n ti lọ ṣe àtìpó nílẹ̀ Bàrùbá, wọn ò lè kà mọ́yọ́ lẹ́yìn Kàtúngà. Èyí tí wọn ọba tó pè lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ Àjàká, ó lọ ṣàtìpó ń bẹ̀ ni, torí Ṣàngó ló ń rù, wọn ò lè kà ẹyọ méjì ń kú o. Lẹ́yìn Kàtúngà tí wọ́n padà sí Ìgbòho, lẹ́yìn Kàtúngà wọ́n padà síbi táwọn bàbá sọ di Ọ̀yọ́ ọ̀rọ̀ tá à ń pè lọ́yọ̀ọ́ lé lónìí, ó di méjì. Wọ́n tẹ Ìgbòho, ó di mẹ́ta. Wọ́n tún padà sí Ọ̀yọ́ ọ̀rọ̀ padà, Ọ̀yọ́ ilé lónìí, mẹ́ta náà sì ni Ọ̀yọ́ tá a wà ẹnì kẹrin. Lílọ tí wọ́n lọ tí wọ́n padà, àlè ká pé méjì, torí wípé wọn ò shift power kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nífẹ̀ẹ́. Ṣéfẹ̀ tá a wà ní àkọ́kọ́ òǹkọ́ òǹkọ́. Tẹ́ ẹ bá sọ márùn àgbà, wọ́n sọ fún wa bó lè ṣe rí, bó lè ṣe rí ni. Ń bẹ láàrin àwọn Èkìtì ìlà wà ìlú bí àkọ́kọ́ tá a tẹ Ifẹ̀ sí ní ká wá sí. So, ìpínlẹ̀ Ondo ní Àkúrẹ́, ní ìjọba àríwá Àkúrẹ́, Àkúrẹ́ North, ibẹ̀ ni wọ́n pín ìlú Ọ̀bàlẹ̀ sí. Ìlú Ọ̀bàlẹ̀ ó ti wà ṣáájú Ilé Ifẹ̀ tòní. Ẹ lọ gbóríkì àwọn ọba. Ìrànjẹ́ tí Ọbàtálá ti ya lára àwọn ọba ní. Mo sọ, èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ lánàá ní ọ̀dọ̀ nígbà tá a wà ní Kúta. Ìwà ń sọ̀rọ̀, mo wá fẹ́ lo ìmọ̀, mo wá bí láwọn ìbéèrè bíi mẹ́rin, ó dàrú mọ́ lójú. Mo ní mo sọ, mo máa ń sọ pé tó o bá pàdé ẹni tí ó bí ọ ní tó o gbọ́ rí, gbogbo tó o mọ̀ lọ́ọ́ gbàgbé. Tí bá dẹ̀ ń sọ̀tọ̀, mo máa sọ pé àwọn bàbá wa wọ́n mọra wọn, wọ́n mọra wọn, pé àwọn bàbá wa mọra wọn, kálukú ló sì máa yé rẹ̀, kálukú ló máa yé rẹ̀. Ẹ nígbà tí àwọn Awólọ́wọ̀ dé tẹ́ ń gbé ẹgbẹ́ ọmọ Odùduwà lẹ́ẹ̀mí tí wọ́n ti dá wàhálà lẹ́nu, ẹgbẹ́ ọmọ Odùduwà bó o Ilé Ifẹ̀ gan fúnra rẹ̀, ìdílé 13 tí ìlànà kẹ́kọ̀ọ́ papọ̀ mọ́ra wọn, níbo lẹ fẹ́ dà àwọn yòókù sí? Àbí ṣé àwọn ọmọ bàjọ́ ọmọ Odùduwà? Ṣé Odùduwà ló bí mọ̀bà? Ọ̀rẹ́ ọ̀rẹ́ ní ọ̀rẹ́.
Mi bẹ́ẹ̀ sì ni, ṣé Odùduwà ló bí Ọbàtálá? Ṣé Odùduwà náà ló bí Ọ̀rànfẹ̀? Ṣé Odùduwà ló bí Ọbalùfọ̀n? Ṣé Odùduwà ló bólówu? Ọmọ Odùduwà lọ fọlọ́wù, ẹ bá sọ àna rẹ̀ di ọmọ rẹ̀ tá à ń sọnù. Nígbà wo òwú bá ń sọ pé ọmọ Odùduwà làwọn ajẹ́pẹ́ ẹ̀mọ̀tàn ọmọ obìnrin, ṣé Odùduwà wọ́n ti ń jẹ ọba tí èso ọba 10 kí wọ́n tó bí Odùduwà. Nígbà tó pọ̀lọpọ̀ ọmọ tán ìjọ sì jọ́rọ̀ òye, tẹ́ ẹ bá lọ wo ìtàn olóhùn Òdùrùkú, Òdùrùkú àti Ọ̀ọ̀là yóò yé yín. Àwọn Ọ̀là sì ní ọmọ ọba. Ọmọ ọlọ́jà náírà ni wọ́n. Àwọn ní ọmọ kì í pé ọmọ awíkéjì dé, ọmọ afọkójòrò ooo, òjò bá mi lọ́nà ń pòṣé rí. Ìtàn yàtọ̀ sí àlọ́. Ọ̀dà wọ́n nílé Ifẹ̀ ni àwọn ọ̀tá ti wá, sódùduwà ló bí wọn? Odùduwà ní Ọ̀rúnmìlà bàbá wọn. Bẹ́ẹ̀ sì ni kìí ṣe ọmọ Ọ̀rúnmìlà, kìí ṣe Ọ̀rúnmìlà ló tún tẹ̀. Àwọn ìyá ló tẹ ọ̀hún, wọ́n gbogbo ìgbà tí wọ́n sì ti kọjá lẹ́yìn lẹ́yìn lọ́rọ̀ Odùduwà dé. Ṣùgbọ́n gbàgbọ́ bá ń sọ pé Ilé Ifẹ̀ láti jáde, àjiyàn àmì fi ń da yín lójú, ìtàn sì ń bọ̀. Gbogbo wa kọ́ la jáde Ilé Ifẹ̀. Àwọn ìlú mẹ́jọ mo ti sọ ní tipẹ́, ìlú mẹ́jọ tó ti wà ṣáájú Ilé Ifẹ̀, lọ wo ta ní Yorùbá, ẹ lọ́tún wò. Àwọn táwọn ní wọ́n jọ tulẹ̀ Ilé Ifẹ̀ tí wọ́n gbé confederation lẹ̀ tí wọ́n jẹ́ 13, tí mẹ́ta kún wọn tí wọ́n jẹ́ 16, níbo wọ́n ti wá? The same confederation yẹn náà wọ́n fi gbé Ọ̀yọ́ kalẹ̀ tí Odùduwà fi lọ bá Orè Ọ̀tún Èkìtì tó fi ń pe gbogbo wọn, Olúgbọ́n ó dọ̀wọ́ rẹ, Àrẹ̀sà ó dọ̀wọ́ rẹ. Olúkòyí ló ti wà níjọ́un kó tó di Oníkòyí lónìí, gbogbo wọn ló pè. Ìyàtọ̀ ń bẹ láàrin Olúkòyí àti Oníkòyí. Nígbà òdi pé gbogbo wa ń dà á pọ̀, àwọn ọba tí ń lo Olú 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 wọ́n yàtọ̀. Àwọn kan máa lo Ọwá Ọwá, àti lo Ọlọ́fin, àti lo Ọlọ́fin lẹ́yìn lẹ́yìn nígbà ọ̀rọ̀ nídé nílé Ifẹ̀. Ọlọ́fin iná ẹ̀ la sì sọ di Aláàfin. Ẹ̀rí pé gbàtọ́ lómi ń sọ̀rọ̀ ẹ̀yìn kí ni ìtumọ̀ ìgbà tẹ́ ọ̀bá mọ̀ túmọ̀ ẹ wàá máa yí nǹkan. Ẹnìkan lè momi tó ẹni tó kú odò, ó lè sọ̀tàn bí ẹni tó lọ́ ń fìtàn rán. Ọlọ́fin ọ̀nbẹ, Ọlọ́fin ń bẹ. Tá bá wá wo àwọn èèyàn tó wà lágbá ilẹ̀ gómìnà wọ̀ lọ́rin, head orí orí làwọn Ọ̀yọ́ ó pè lọ́dẹ́lẹ̀ Ẹ̀gbá ó làwọn ò fi pè. Tẹ́ ẹ bá dé apá ilẹ̀ gómìnà wọ Kwara, erí ni wọ́n ó pè. Ọlọ́fin, Aláàfin kankan náà wọ́n ń sọ o. Ahọ́n èdè, tẹ́ bá sì mọ àwọn tó mọ̀ nípa èdè, wọ́n sọ fún yín, Ọlọ́fin làláàfin. Ọlọ́fin ni Odùduwà gbé kúrò ní Ilé Ifẹ̀. Ọlọ́fin l'Odùduwà ń jẹ́. Ló sì nígbà tó lọ bá ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀ Mọ̀bà, àwọn lóore Ọ̀tún Èkìtì, Ọdúnládé Adékọ́lá tó ń ṣe sinimá, ìlú ẹ̀nu. Ó dúró kéèyàn ó rí ọ̀rẹ́ tí fún Odùduwà, ó dúró à ọba Mákin fojú Odùduwà rí mọ̀ bò. Ṣùgbọ́n kíní kan lè tẹ́ ẹ bá bí àwọn ọmọ Odùduwà, ta ló ṣẹ́gun ara wọn náà yín bàbá yín àtọba Mákin, wọn ní Odùduwà, Odùduwà lọ́pọ̀ bá Mákin.
Tẹ bá bá wọn ti gun ọba Mákin, ibi tí bàbá wa pa sí nìyí. Èyí tó dájú ni pé Odùduwà òkú jẹ́. Ẹ̀yin náà wọ́n sọ pé ikú ogun ní pa kíkanjú. A máa dọwọ́ bo ìtàn àwọn tó kú sójú ogun, àní fẹ́ sọ. Ẹ wò gbà mọ́ ń sọ̀tàn Ọ̀yọ́ Empire bọ̀, mo sọ àwọn ìgbà wọn gbógun lọlẹ̀ Ìjẹ̀ṣà tí Ìjẹ̀ṣà ṣẹ́gun wọn, ìgbà táwọn Tápà ṣẹ́gun wọn, ìgbà táwọn Bàrùbá fẹ́ tó ṣe wípé èyí tí wọ́n jó mọ́lé, èyí tó sígbáwò, gbogbo ẹ̀ mo sọ, èyí tí ń jó pìtànú sẹ́ńgbà tí wàá sọ àwọn Ọ̀yọ́ tí wàá bínú ètè bó ṣe yẹ kí tòun rí nu. Ṣùgbọ́n tó o bá wá sọ lọ́dọ̀ ẹlòmíì, wọn ò wá nífẹ̀ẹ́ gbà. Wọn ò ní fẹ́ gbà. Àmọ́ ńgbà wọn bá wá rí yí sí mọ́, wọ́n wàá máa sọ lábẹ́nú. Nígbà wàhálà ń pọ̀ torí ọ̀sán gangan ò gbà, ọba Mákin kò gbà fún Odùduwà, kò gbà fún. Wọ́n jọ mú nǹkan lẹ̀ dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ nínú tí wọ́n tò, àwọn tó ń pe ọba Mákin ní ọmọ Odùduwà, ìmọ̀ yín ni òkun tó. Wọ́n tiẹ̀ tó wá nígbà wọ́n wàá ba gbogbo ẹ̀jẹ̀ wọ́n lọ́ba lùfò gbogbo dírín, wọ́n lọ́mọ Odùduwà ní ọba lùfò gbogbo dírín. 5,000 ọdún sọ́gbẹ̀rún ọdún 6 lẹ́yìn pè lọ́mọ Odùduwà. Ìjọ mo sì náà ni mo sọ pé mọ́ takò mí, sáàfin mi lẹ̀jẹ̀ mọ́ sọ̀tàn mi, torí tó o bá jáde tí n bá sọ̀tàn kan, tó o bá bọ́ta, tó o bá takò mí, ọ mọ̀ pé wọ́n lọ fẹ́ fi rẹ̀ ẹsẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá wò gbà táwọn òyìnbó Germany wá tí wọ́n wá tú ilé ọba Lùfọ̀n, gbogbo àwọn nǹkan tí wọ́n ń gbé jáde ń bẹ̀, wọ́n ní táwọn ń rí 4,000 ọdún ti kọjá lórí rẹ̀. Kí wàá ní tó yàtọ̀ sí tí mo ti ń sọ? Àwọn kìíní o kò less than 4,000 years. So ṣètò Odùduwà àti èjú 1,000 years lọ. So Odùduwà ti wáyé kan rí kó tó wá bí ọdún àwọn kan náà tẹ̀ tó ti bẹ̀rẹ̀ àlọ́ ẹ. Odùduwà kan ti kọ́kọ́ wà rí. Ẹ dùdú kí ni ẹ má gbẹ́gbẹ́gbẹ́ dùdú òun kò mú ní kókó ń wọ̀ rí nígbà pé ó ń lọ ráńfẹ́ tí wọ́n dákọ̀ lé Ifẹ̀ mọ́. Abẹ́ rò pé Odùduwà káàlọ́ ọba àlétà wọ́n ń sọ ìtàn Ọbàtálá àti Odùduwà pọ̀ sọ́jọ́ra wọn. Ọbàtálá èwo, ọba lèṣù èwo lọ́ba ló gbà. Ọba Lùfọ̀n, ọba Lùfọ̀n Ògbògbòdìrín, ọdún rẹ̀ ti pẹ́ sẹ́yìn. Àwọn àgbà tó sì bu ọdún tó kéré jù fún náà ni wọ́n sọ pé ó lò 400 years, 400 ọdún láyé. So ẹ wá gbé calculator yín, ẹ lọ bẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ṣé ní 1,000 ọdún kan sẹ́yìn, ṣé ẹ̀mí àwọn èèyàn ń gùn débẹ̀ wọn? Ẹ wá lọ bèrè pé nìkan bíi 4,000, 5,000, 6,000, 7,000 years wọ 11,000 years, sẹ́mi àwọn èèyàn ògùn débẹ̀? Kì í ṣe pé tó bá ń sọ̀tàn náà ó tó lo irinṣẹ́ ìgbàlódé, ọ lọ bá àwọn mímọ̀, torí ní ọ̀rọ̀ rẹ ni ó fi lè wọlé, ni ó sì fi lè tà létí gbogbo àwọn èèyàn. Báwọn tó ń sọ̀rọ̀ fún tí wọn táwọn bá ń jẹ́, àwọn kan ń bẹ tí wọn ò ní jẹ́ tó bá jẹ mọ́ fíìdì wọn. Ẹ báwọn bàbá wa kan ti jẹ́ lánàá, Odùduwà tẹ̀wọ̀n ràn wá ní yìí, ọ̀rọ̀ òsì yáwọn èèyàn. Ọ̀rọ̀ àwọn àtẹ̀wọ̀n rọ̀ kì í sọ̀rọ̀ 1,000 ọdún bíi 5, 6 sẹ́yìn. Àwọn yòó ń yàtọ̀. Mo ti ṣàlàyé ẹ̀ náà fún wa. Lóòótọ́ ni àwọn kan wá láti inú space, lóòótọ́ ni àwọn yẹn làwọn èèyàn wọ̀ wá mọ̀. Á bá ṣẹ́kù bọ̀ ọ̀tàn, á sì bá àwọn èrè tí wọ́n yà á lẹ̀. Àwọn èèyàn ò béèrè ìdí. À ń sọ̀rọ̀ nípa Olókun Sẹ̀ẹ́ní Adé. Àwọn èèyàn ò béèrè ìdí tó ṣe pé agbami erékùṣù ni erékùṣù Olókun Sẹ̀ẹ́ní Adé wà. Wọn ò béèrè ìdí tí erékùṣù Olókun Sẹ̀ẹ́ní Adé tó fi rá, táwọn ọmọ bá fi kúrò lọ́dọ̀ rẹ̀. Torí mọ̀bà tí ń bẹ lẹ́kìtì, mọ̀bà erédò ni wọ́n wà tẹ́lẹ̀. A sì tún máa ń pè ní mọ̀bà erémi, a sì tún lè pè ní mọ̀bà òkun. Àwọn ń bẹ pẹ̀lú Olókun Sẹ̀ẹ́ní Adé.
Àwọn olókun sẹ́yìn adé ló bá King Solomon ló gbà. Láwọn àtàntẹ́yìn ò gbọ́. Nígbà Odùduwà wá rí wípé ká shift power, torí wọn ò gbà fún, wọn ò gbà fún, torí military power ló lò nílé Ifẹ̀, ń ló fi wá shift ẹ̀ fọmọ Ọ̀rànmíyàn, lọ́wọ́ á fi lọ bá ọba Òòrè Ọ̀tún Èkìtì pé wá, wàhálà tí ń pọ̀ nílé Ifẹ̀ yìí lónìí lọ́la, wọn ò fẹ́ mọ́. Ìlọ́wọ́ bá wọn pè ọgbọ́n tiẹ̀ gangan, ọmọkùnrin mẹ́ta tó jójúlówó wọ́n ti lọ kó tó wá ku Ọ̀kànbí, Ọ̀kànbí náà tó ń lọ, lọ́wọ́ á ku Ọ̀rànmíyàn, lọ́wọ́ á lọ bá Òòrè Ọ̀tún Èkìtì. Àwọn lọ́wọ́ á bá, lọ́wọ́ á pè, ló pe gbogbo àwọn olóòjé, ó pe gbogbo wọn, ẹ wá bá ràn án lọ́wọ́, ẹ wá bá ń kún. Sẹ́ẹ̀sì mọ̀ pé Olówu òun ti fẹ́ yan adé ọmọ Odùduwà, the most powerful person náà dẹ̀ lólówù, torí Olówu ló nílẹ̀ dé gbogbo Kaduna. Àwọn Ọ̀fà àwọn ń bẹ ní Mọ̀ká, gbogbo ibi tí ń jẹ́ Burkina Faso lónìí tí Ibrahim Traoré ń jẹ́ olórí wọn, àwọn Ọ̀fà, ibi tí àwọn Ọ̀fà ti wánú àwọn ní Mọ̀ká. Ìní tẹ́ ẹ bá ń gbọ́ ìtàn Odùduwà lónìí àti ọ̀rọ̀ Mọ́rèmí, ẹ rí i pé yíẹ̀ tí wọ́n ń bù fún Ọ̀fà àti ìtàn Mọ́rèmí ń takora wọn. Àwọn èèyàn mọ̀ pé Ìmọ̀ká gangan nípìnlẹ̀. Ayé ìgbà wo làwọn láyé jìyẹ jáde? Ìmọ̀ká nípìnlẹ̀. Ìwá ni ó fi wá lọ bá wọn, ló pe gbogbo wọn jọ. Àwọn ohun tó pè jọ iná àwọn wa ló jẹ́ pé confederation ni wọ́n fi gbé ní tá à ń pè ní Ọ̀yọ́ empire lẹ̀, pé empire kan ó dìde. Ọ̀yọ́, ṣùgbọ́n Olówu Òjó tètè rọ́nà lọ orí ilẹ̀ Olówu ìní wọ́n ti ṣe kí ni, ìní wọ́n ti pilẹ̀ rẹ̀ ohun tìtẹ́ tó fodò padà sísàlẹ̀. Ilé ìlàdẹ̀ ń sọ ká sọ́ra níbi tó ń lé méjì bá ti ń jà, àlejò ní òlòlẹ̀ wọn. Àti Òwu àti Ọ̀yọ́ Kàtúngà, àwọn wo ní bẹ́ńbẹ̀ mọ́ lónìí? Empire Òwu dà ọlọ tá a gbúrò rẹ̀ mọ́, débi pé àwọn Òwu wọ́n fún wọn ní yàrá lọ́dọ̀ àwọn Ẹ̀gbá ni lónìí. Gbé ká sọ́ra níbi tí ó ń lé méjì bá ti ń jà, àlejò ní òlòlẹ̀ wọn. Irú ẹ̀ náà èdì náà ló tún dì yín nígbà tọ̀rọ̀ Àfọ̀njá. Fúlàní náà kọ́ ní pàṣẹ báyìí lọ́nà ìṣẹ̀lẹ̀ yìí Ìlọrin táwọn èèyàn kan fi ń gbó bí ajá. Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá. Mo sì ní ẹjẹ́ àgbà ọ́ọ̀lù ẹ̀kọ́ gbogbo ẹ̀rí yín wá kẹ́ wá fira yín sẹ̀sìn ẹ̀ lé jáde. Ìtàn tẹ́ ẹ̀ gbọ́ rí, èmi ńgbà tẹ́ ẹ̀ fọ́nu gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin ń bẹ lọ́wọ́ yín, àní ẹ máa gbé bọ̀, ẹ sì ka gẹ̀ẹ́sẹ̀tì fún wa náà bí ìpáwò ò ní lọ́wọ́. Ló fi wá pè náà fi wá dá confederation lẹ̀. Nínú àwọn ìwọ̀n ohun ni wọ́n ti wá fún wọn, àwọn ni wọ́n fọ́ọ̀mù tá à ń pè lọ́yọ̀ọ́ Mèsì. Sọ́yọ́ Mèsì wọ́n ń jẹ́ láti ilẹ̀. Wọ́n challenge gbogbo òpìtàn. Ẹ wá sọ àwọn tá à ń pè lọ́yọ̀ọ́ Mèsì lónìí, kí lorúkọ tá à ń pè wọ́n ní láti pilẹ̀? Orúkọ tó sì simple ni, tó simple tí wọ́n gan ti gbọ́ rí. Ìjọ wọn bẹ̀rẹ̀ sí ní jọ́ Ọ̀yọ́ Mèsì. Ṣé Ọ̀yọ́ là ń pe gbogbo ìlú bọ̀ tẹ́lẹ̀ kó tó di wípé Adégbòho tẹ́yẹ Ọ̀yọ́ àti Ìgbò tí wọ́n jọ ń jà tá a fi forúkọ ẹ̀ sọ̀yọ́ Ìgbòho? Sọ́yọ́ lè orúkọ ìlú ń tẹ́lẹ̀. Tí tọ̀kì wá ti wọ wákàtí kankan ẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ ìtàn láàsì máa ń sọ. Ìtàn máa ń sọ dúdùn, ì máa ń sọ kíkan. Tó bá wá títàn bá gbé dúdùn wá, ẹ̀jẹ̀ àgbà. Tó bá gbé kíkan wá, ẹ̀jẹ̀ àgbà. Ṣùgbọ́n ká mọ́ sọ̀tàn láti fi bààyàn lórúkọ jẹ́ kódà.
Èmi o, gẹ́gẹ́ bíi Muslim, Ààrẹ Laji Abbas, mo mọ̀ yí pé gbogbo tí mo bá sọ, gbogbo tí mo bá ṣe, wọ́n ń kọ sẹ́ẹ̀ mi lẹ̀ o, wọ́n ń kọ sẹ́ẹ̀ mi lẹ̀ o, àwọn màláìkà méjèèjì wọ́n ń kọ sẹ́ẹ̀ mi lẹ̀ o. Mo mọ̀ pé wọ́n ń kọ gbogbo tí n bá ṣe lẹ̀. Ọjọ́ ń bọ̀, ọjọ́ kan sì ń bọ̀ tí ń lọ jábọ̀ níwájú Ọlọ́run. Ní kéèyàn ṣọ́ra. Bá a bá ń jà, ẹ mẹ́jà aṣọ àṣọ ọ̀sán tọ́. Bá a bá bára wa jà, ẹ mẹ́jà fínra wa ń ràn. Tẹ́ńbàṣì ló ti tán, ẹ jẹ́ ká gbà pé ti tán. Àtẹ̀mí tí mo ní mi ò bá yẹn jà, àtàwí koko tó ní kò síjà láàrin wa, a gbà pé ti tán. Tèmi nìyẹn. Kí wọ́n kọ orúkọ mi mọ́nú ìtàn pé inú àwọn tó balẹ̀ Yorùbá jẹ́ láàrẹ Laji Abbas wà. Kó wá sí pé lẹ́gẹ̀sì tí mo fẹ́ fi lẹ̀ fáwọn ọmọ mi nu pé àwọn bàbá yín náà balẹ̀ jẹ́, ìbáwọn kan náà ló kọ wọ́n jáde nínú ìtàn. Mo dúpẹ́ gidi gan ni. Ní àárọ̀ nígbà tí bàbá mi ọba Olówu Kúta, kábíyèsí o, ọba Oyèlúdé Màkàmà, tá à ń sọ̀rọ̀, bàbá ní ọ̀gá àgbà níléeṣẹ́ ológun, ọ̀gá àgbà ni wọ́n. Wọ́n pe àwọn la sọ pé àwọn silent watcher àwọn pọ̀. Wọ́n ní bàbá yìí ní pé kò sí ni bọ́wọ́ àwọn sì lè wù kó dí tó, àwọn máa ń wètò Laji Abbas, àwọn sì máa wo tàwí kóńkó, ṣùgbọ́n inú àwọn dùn sí ìgbésẹ̀ tí kábíyèsí gbé lánàá. Ìgbésẹ̀ tẹ́ wá gbé lánàá, ọba Olówu Kúta, ọba Oyèlúdé Màkàmà, Ọlọ́run ò ní í ṣe ní okùnfà burú fún yín, okùnfà dáadáa náà ni ó jẹ́ fún dáadáa ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé Ààrẹ Laji Abbas má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidi gan ni, torí ì máa ń wà bẹ́ẹ̀. Nígbà Alhaji Gbóyèga Lawal àti Gbẹ̀ngà Adébóyè tí wọ́n jọ ń jà, ìjà wọn ò le tó báwo èèyàn ṣe rò. Gbóyèga Lawal àti Gbẹ̀ngà Adébóyè bí wọ́n ṣe jọ rí ni, ṣùgbọ́n Gbẹ̀ngà Adébóyè fẹ́ ta rẹ́kọ́ọ̀dù. Alhaji Gbóyèga rò pé ìjà wo làwọn ń jà bí wọn kò sẹ́ńtọ́ran kan yí pé kíní ó tètè kú. Alhaji Gbóyèga Lawal òre kan pọ̀rẹ́ àwọn ó tètè lọ. Gbẹ̀ngà Adébóyè ó ṣe ayé tó tó, ó fi bú wọn látòkè délẹ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ sì jọ ni wọ́n. Ká tó wá mídíà ni. So mo dúpẹ́ o, mo tọ́pẹ́ dá o lọ́wọ́ gbẹ̀yìn bàbá mi, lọ́wọ́ gbẹ̀yìn bàbá mi tẹ́ ẹ pè mí nígbà tọ́rọ̀ ń lọ, mọ́ fèsì gbajúmọ̀ tàn rẹ̀ èsì blogger historian ni ẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Awíkókó náà, àkàndá ọ̀rọ̀. Yorùbá ní àgbà tá a ló kàn ọlẹ́ tó ń bá ń lé òṣùká ńlá kan wọ́n fi ń lẹ́rù àgbà ó làákàyè ni. Bàbá nígbò dáàrin kan, Barrister ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèrè mi alájẹ àgbà ó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèrè mi níbi tá a béèrè fújìdé o, kólekóle ò sí lọ́rọ̀ wa o, àwọn tá ń bọ̀ lẹ́yìn náà léèrè sá. Bàǹtí onírù ọmọ ẹni là ń bọ́ fún. Ability wa, okun wa, a gbọ́dọ̀ fi dáàbò bo ilẹ̀ Yorùbá ni. Ability wa, okun wa, a gbọ́dọ̀ fi dáàbò bo ilẹ̀ Yorùbá ni. Torí pé Yorùbá lẹ́yìn bá wẹjú lẹ̀rù ń bà. Àwọn kan fi gbogbo tí wọ́n ní, wọ́n fi jà fúnlẹ̀ Yorùbá. Nínú wọn ni Ìgbòho Òòṣà wà, Ọ̀rànmíyàn tiwa, ọmọ aládìkún.
Ẹ mọ̀ tí wọ́n fojú Ìgbòho rí, ṣùgbọ́n ìwò tá à ń wà parò bíi ká fi dálá orí ẹyẹ ní òpẹyẹ. Ẹ mọ̀ tí wọ́n fojú ọmọ aládìkún rí. Lémi o, Ààrẹ Lájí Abbas, gbogbo sẹ̀mí mi tó kù nù sẹ̀mí mi yẹn fi promote ilẹ̀ Yorùbá ni. Tá a bá wá ń sọ̀tàn, títẹ̀ bá wá ń jó ọ lára, omi tútù wà fi sí i. Ìtàn là ń sọ, bí ó ṣe rí làwọn ó ṣe sọ. Tá a bá ti mẹ́rìí wá, ẹ rí i pé lọ́dún tó lọ náà, nígbà ọ̀rọ̀ ó ṣe wọn èéfẹ́ èèyàn rúbọ ńlẹ̀ Yorùbá, táwọn kan ń jáde kí alẹ́ wá wí bẹ́ẹ̀ bá a máa bá gbogbo èèyàn sọ Mr History. Àwọn tára tí wá ń kan tínú wá ń bí ọ̀pọ̀lọpọ̀ wọn ti wá rí tí wọ́n fi fìíbì kan. Mo rẹ́rìn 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 kọ̀tán. Mo lè kéré, ṣùgbọ́n olóyè Olúbàdàn ni mí. Orí wa dára nìbàdàn ni wọ́n bí wa òye o. Orí wa dára wọ́n bí mi òye o. Ìlú olówó tiwa ní, ìlú olóyè rẹpẹtẹ, ìlú olókìkí o tiwa ní. Orí mi dára nìbàdàn ni wọ́n bí mi òye o. Àkànmú Ẹ̀yọ́ ilẹ̀ rí. Mo dúpẹ́ gidi gan ni o. Èmi fi ń dá wa lójú àtẹ̀mí o àtàwíkóńkó, ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ̀rọ̀ ń bẹ ṣẹlẹ̀, wọ́n mọ ibi tí mò ń lọ, wọ́n sì mọ bí mo fì sí. Aláàfin ni bàbá mi, Olúbàdàn ni bàbá mi, Ọ̀ọ̀ni ni bàbá mi, Ọwọ́ Ọbọ̀kún ni bàbá mi, Àdìmúlà, Ọ̀ràngún Iléèlá bàbá mi, Aláké ń bàbá mi, Olúwo ń bàbá mi, Olówùkúta, gbogbo ọba tó délé Èkìtì, tó dọ́dọ̀ bàbá wa Déjì Àkúrẹ́, tó dọ́dọ̀ bàbá mi Ọlọ́wọ́ Àrèrè, bàbá ni gbogbo ọba jẹ́ fún mi tó débì ní. Ìdí nu tẹ́ ẹ bá wo nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ nígbà tá à ń ṣèwúyè tí wọlé táwọn èèyàn àwa sọ fáwọn èèyàn rárá o, first class ọba ní kábíyèsí Olúwo. Àwọn kan ní Olúwo ti gbowó fún Olúwo tá a ríra, àlẹ́ bàbá ti blọọkì nọ́mbà mi àbẹ̀wò wálé. Ṣùgbọ́n yìí ò ní ká má sòdodo ọ̀rọ̀, kò ní á má sòdodo ọ̀rọ̀. First class àwọn ọba márùn-ún ni wọ́n jẹ́ fáìsì fún kábíyèsí Ọ̀nìrìsà, tólúwo sì jẹ́ kan nínú wọn. So ṣé ńgbà tọ́rọ̀ ti wá ṣẹlẹ̀ torí pé bọ́rọ̀ ṣe rí kí n wá mọ́ wá ní rárá o, irọ́ irọ́, èmi èé sọ láì fi èèyàn, reality lèmi máa ń wá. Mọ̀mọ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ ńgbà náà, mọ́ kórìíre èèyàn débi pé kọ́ wá ròdòdó kọ́ ọmọ lè sọ ń pa rẹ̀. Alábòsí nírú ẹni bí àtúbọ̀tán irú ẹni bẹ́ẹ̀ sì dáa. Mo dúpẹ́ o, kò sógun kò sọ́tẹ̀ tẹ́lẹ̀ náà, kò pilẹ̀ sógun kò sọ́tẹ̀. Ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, ìtàn tọ́lọ́run rán mi lọ́nà mi, mi mọ́ káràkátà bẹ́ẹ̀ ní wá sọ̀rọ̀ ajé o. Ìtàdé Adékúnlé Màkàmà, mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ Àkàndá ọ̀rọ̀ Awíkókó, mo dúpẹ́ lọ́wọ́ gbọ́ ọmọ Yorùbá, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Ìgbà ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, Aláàfin bàbá mi kú bàbá yèyé ó sọ pé Lájí Àbáàsì máa bú ẹnìkan, máa ṣe gbá kan. Ọba tí ń bá wá bú ẹmú bí mo ti bú jáde, ọba tí ń bá lẹ ó kọ bú kórì rẹ̀, torí pé Ìbádùn Rahman tọ́lọ́n fi ròyìn àwọn ẹni Ọlọ́run báwọn bàbá wa ṣe lò sẹ́mí wọn nu. Kí láǹfààní èèyàn tó jèrè ayé tí Ọlọ́run àwáyé mọ́ lọ́run, kí láǹfààní ẹ̀? Ẹ ṣé gan ni o. Kò síjà láàrin èmi àti Àkàndá ọ̀rọ̀ Awíkókó. Àfi bímọ lọ, àfi bímọ lọ, kò mọ̀ ní torí mi bàjẹ́ o. Kódà bí mo bá tún lọ, ilẹ̀ yóò máa ní torí mi bàjẹ́ o. Mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tán ìyàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o.
Àní mo dé ló di mọ́lẹ̀ o, mo dé ló di mọ́lẹ̀.